Iléèwò lẹ ṣe káàbọ̀ sí Mashola Gist TV. Gist tèmi tí a gbọ́. Wọ́n ní bàbá wa Erin Ńlá, wọn náà sọ fún àwọn olórí wípé kò sí ìkankan nínú wọn tí ó máa attend event láti lọ represent àwọn mọ́, wípé nítorí pé gbogbo wọn wọ́n ń jí date mú ni. Wọ́n ní especially àǹtí wa Church àti àǹtí wa A tí ó lọ sí Accra láì ṣe pé òun ló yẹ kó represent àwọn ní Accra, wípé Queen Naomi ló yẹ kó lọ. Wọ́n ní bí àǹtí wa Church náà ṣe ṣe nìyẹn, Uganda tán lọ, wípé Queen Naomi ló yẹ kán lọ, wípé wọ́n lọ yí date yẹn ni. Wípé so nítorí ìdí èyí, kò sí olórí kankan tí ó máa lọ represent àwọn àfi tí kábíyèsí gangan tó bá ní kí wọ́n ṣe. Wípé ṣùgbọ́n gbogbo privileges tí wọ́n ní nínú palace yẹn, wọ́n ti withdraw everything láti gbà lọ́wọ́ wọn, wípé olórí kankan kò represent àwọn mọ́. Gbogbo àwọn function tó bá fẹ́ ṣe ní ìsìn, Queen Naomi àti Dr. Elizabeth nìkan ni ó máa máa represent palace kábíyèsí. Wọ́n ní tó bá dẹ̀ jẹ́ pé àwọn méjèèjì wọn lè lọ, wọ́n á wá representative láti palace tó máa lọ ṣe aṣojú kábíyèsí, nítorí àwọn olórí yìí wọ́n ń gbé àwọn ìgbésẹ̀ tí ò yẹ kán gbé nínú palace kábíyèsí. Ẹ̀yin èèyàn lé, bí a ṣe gbọ́ allegedly nìyẹn. Pé ẹ káàbọ̀ sí Mashola Gist TV.
Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín. Adúpẹ́, adúpẹ́, atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín o. Ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. Lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, ten like, ten share. Adúpẹ́, adúpẹ́ ní ọwọ́ gbogbo yín. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Orúkọ mi ni Mashola, kò yí padà. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist, ẹ máa rí. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advert lọ́lọ́kùn òjọ̀kan lórí channel yìí. Ẹ kàn sí wa ní Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á bá mi gọ́wọ́ yín sókè o. Ọlọ́run Elédùmarè á bá mi ran gbogbo yín lọ́wọ́ o. Òkè òkè ní ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí.
Ẹ̀yin èèyàn lé, bí a ṣe gbọ́, wọ́n ní bàbá Erin Ńlá wọ́n fi ọ̀rọ̀ sílẹ̀ o wípé olórí kankan wọn lọ represent àwọn mọ́ ní event kankan until further notice, wípé gbogbo àwọn activity wọn, wọ́n ti withdraw from them, nítorí pé wọ́n ní wọ́n ti ń bá àwọn èèyàn kan fọwọ́sowọ́pọ̀ nínú palace yẹn kó máa yí date. Ẹ rántí pé àǹtí wa Church, wọ́n ní pé kíní Children Day tí wọ́n ṣe, event Children Day tí wọ́n ṣe nínú palace kábíyèsí, wọ́n ní Dr. Elizabeth ló yẹ kó ṣe event yẹn. Wọ́n ní bí àǹtí Church ṣe take over nìyẹn. Wọ́n ní Uganda tí àǹtí Church náà lọ, wọ́n ní Queen Naomi ló yẹ kó lọ, wọ́n ní wọ́n yí date ni. Wọ́n ní ọ̀tọ̀ ní date tí wọ́n fún Queen Naomi. Lẹ́yìn ìyẹn, àǹtí wa A náà, wọ́n ní wọ́n gba Accra lọ. Wọ́n ní Queen Naomi ló yẹ kó lọ sí Accra yẹn. Ìtorí ìdí èyí, wọ́n ní ẹni tó ń ṣe schedule àwọn palace, wọ́n ní kábíyèsí, wọ́n ní wọ́n ti withdraw gbogbo àwọn schedule yẹn lọ́wọ́ ẹ̀, wípé gbogbo event tí wọ́n máa máa ṣe ní ìsìn, is either kó jẹ́ Queen Naomi ló máa máa lọ represent wọn àbí Dr. Elizabeth, pé àwọn méjèèjì nìkan ni wọ́n máa máa lọ represent kábíyèsí, pé wọ́n allow olórí kankan mọ́ láti lọ represent kábíyèsí, allegedly bí a ṣe gbọ́ ni o, ẹ̀yin aráalé. So ẹ̀yin náà mọ̀ pé ọ̀rọ̀ yẹn ó really bí kábíyèsí nínú nígbà tí kábíyèsí gbọ́ wípé wọ́n yí date tí wọ́n náà yí date tó yẹ kí Queen Naomi lọ sí ibẹ̀ ni. Wọ́n ní kò dẹ̀ ṣẹ̀yìn àǹtí wa Church.
So nǹkan tá a gbọ́ nìyí o, wọ́n ní kábíyèsí ti fagilé gbogbo function tí wọ́n ń lọ láti máa represent wọn wípé until further notice. Tí a bá tún gbọ́ update, a máa jẹ́ kẹ́ ẹ gbọ́, ẹ̀yin aráalé. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ mi. Mo dúpẹ́ fún gbogbo bẹ́ẹ̀ ṣe ń subscribe, ten like, ten comment lórí videos wa. Ọlọ́run Elédùmarè aláàánú á bá mi wà pẹ̀lú yín. Òkè òkè ní ọwọ́ yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Gbogbo ẹ̀yin new subscribers, ẹ ṣé, ẹ káàbọ̀. Ẹ̀yin old one, a dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run aláàánú á jẹ́ kí ọ̀sẹ̀ yìí kó tù yín lára o. Happy weekend to you all. Ẹ jọ̀ọ́, à ń ṣe advertisement fún Collection Center Store. Ẹ bá wọn ra bàtà Italian shoe, òun ni wọ́n ń tà láti size 8 títí dé 14. Ẹ̀yin tẹ́ ẹlẹ́sẹ̀ ńlá, ẹ kàn sí wọn ní collectioncenterstore@gmail.com. Wọ́n ń ta palm, wọ́n ń ta slippers, wọ́n ń ta designer shoe and bags fún àwọn obìnrin àti ọlọ́kan-ò-jọ̀kan bags ni wọ́n ń tà. Ẹ kàn sí wọn ní collectioncenterstore@gmail.com. Wọ́n ń ta 18 karat gold, wọ́n ń ta 14 karat gold. Ẹ kàn sí wọn ní collectioncenterstore@gmail.com. Ọlọ́run Elédùmarè á ràn gbogbo etí tó ń gbọ́ mi lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni a tún ń ṣe advertisement fún àwọn Royal Beauty Goods and Store. Fìlà ni wọ́n ń tà, fìlà tẹ́ lè dé sí native. Ẹ ní láti stress ara yín kẹ́ ẹ wé gèlè. Àwọn fìlà wọn, kò sí aṣọ tí ò bá mu, bíi kaftan, èyí tó yẹ pé ìró àti bùbá, skirt and blouse, gbogbo àwọn nǹkan báyẹn lẹ lè dé fìlà wọn sí. Ẹ kàn sí wọn ní Royal Beauty Goods and Store. Ọlọ́run Elédùmarè á ràn gbogbo etí tó ń gbọ́ mi lọ́wọ́ o. Ọlọ́run Elédùmarè á dúró ti ilé àti ọ̀nà yín ò ní dojúrú o. Ẹ bá wa share video yìí, kẹ́ like, kẹ́ subscribe. Please share this video, like and subscribe. God bless you all.